Jẹ́nẹ́sísì orí 16. Sáráì aya Ábúráhámù kò bímọ fún un, ṣùgbọ́n ó lé ọmọ ọ̀dọ̀ kan, obìnrin ará Íjíbítì, orúkọ ẹni tí ń jẹ́ Ágárì. Sáráì sì wí fún Ábúráhámù pé, kíyèsí ná, Olúwa dá mi dúró láti bímọ, èmi bẹ̀ ọ́, wọlé tọ̀ ọmọbìnrin ọ̀dọ̀ mi, ó lè ṣe pé bóyá èmi á ti ipasẹ̀ rẹ̀ lé ọmọ. Ábúráhámù sì gba ohùn Sáráì gbọ́. Sáráì aya Ábúráhámù sì mú Ágárì ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ ará Íjíbítì náà. Lẹ́yìn ìgbà tí Ábúráhámù gbé ilẹ̀ Kénáánì lé ọdún 10, ó sì fi fún Ábúráhámù ọkọ rẹ̀ láti máa ṣe aya rẹ̀. Òun sì wọlé tọ̀ Ágárì, ó sì lóyún. Nígbà tí ó rí pé òun lóyún, olúwa rẹ̀ obìnrin wá di ẹ̀gàn lé ojú rẹ̀. Sáráì sì wí fún Ábúráhámù pé, ẹ̀bi mi wà lórí rẹ̀, èmi lé ó fi ọmọbìnrin ọ̀dọ̀ mi fún ọ lé aya. Nígbà tí ó sì rí pé òun lóyún, mo di ẹ̀gàn lé ojú rẹ̀. Kí Olúwa kí ó ṣe ìdájọ́ láàrin tèmi tìrẹ. Ṣùgbọ́n Ábúráhámù wí fún Sáráì pé, wò ó, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ wà lé ọwọ́ rẹ̀, fi ṣe bí ó ti tọ́ lé ojú rẹ̀. Nígbà tí Sáráì fòòró rẹ̀, ó sá lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì rí i lé ẹ̀bá ìsun omi ní ijù, lé ẹ̀bá ìsun omi lé ọ̀nà Súrì. Ó sì wí pé, Ágárì, ọmọbìnrin ọ̀dọ̀ Sáráì, níbo ni ìwọ ti ń bọ̀? Níbo ni ìwọ sì ń rè? Ó sì wí pé, èmi sá kúrò níwájú Sáráì olúwa mi. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, padà lọ sí ọ̀dọ̀ olúwa rẹ kí o sì tẹríba fún un. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, ní bíbí èmi ó mú irú ọmọ rẹ bí sí i, a kì yóò sì lè kà wọ́n fún ọ̀pọ̀lọpọ̀. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, kíyèsí, ìwọ lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin, ìwọ ó sì sọ orúkọ rẹ̀ ní Ishmaeli, nítorí tí Olúwa ti gbọ́ ohùn arò rẹ. Jàgídíjàgan ènìyàn ni yóò sì jẹ́, ọwọ́ rẹ̀ yóò wà lára ènìyàn gbogbo, ọwọ́ ènìyàn gbogbo yóò sì wà lára rẹ̀. Òun á sì máa gbé iwájú gbogbo àwọn arákùnrin rẹ̀. Ó sì pe orúkọ Olúwa Ọlọ́run tí ó bá a sọ̀rọ̀ ní ìwọ Ọlọ́run tí ó rí mi, nítorí tí ó wí pé, èmi á wá ẹni tí ó rí mi kiri níhìn. Nítorí náà la ṣe pe kànga náà ní Baalairoi. Kíyèsí, ó wà lágbede méjì Kádéṣì òun Bérédì. Ágárì sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù. Ábúráhámù sì pe orúkọ ọmọ tí Ágárì bí ní Ishmaeli. Ábúráhámù sì jẹ́ ẹni 96 ọdún nígbà tí Ágárì bí Ishmaeli fún Ábúráhámù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yẹ, gba ẹ̀yìn wa. Ọlọ́run, a béèrè ní wákàtí ọ̀wọ̀ yìí pé kẹ́ ẹ fún wa lẹ́ẹ̀mí sùúrù láti dúró títí tí ẹ ó fi dá wa lóhùn, tí ẹ ó fi fún wa ní ìbéèrè wa. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.